Ijọ́ kàn Jésù wo etí ọ̀sà Jẹ́nẹ́sárẹ́tì, lè ọ̀pọ̀ ènìyàn yí ká àti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Jésù rí ọkọ̀ ojú omi méjì yóò wọ etí ọ̀sà. Lè àwọn apẹja ti sọ̀kalẹ̀ kó ná wọn, à ń fọ àwọn wọn. Jésù wọ ọ̀nà kan ṣo iná àwọn ọkọ̀ ojú omi náà yọ jẹ́ ti Símónì. A sọ fún pé rí kó sọ́kò etí omi náà dé kan lọ síwájú. Jésù jókòó iná ọkọ̀ ojú omi náà, á bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀kọ́ fún àwọn ènìyàn wọn. Ìgbà yọ parí ọ̀rọ̀ rẹ̀, Jésù sọ fún Símónì pé sọ síwájú dé kan bí omi gbéjì, fi ó ju àwọn yìí wọn sómi láti lè fún kọjá. Símónì sì dá Jésù hùn, a sọ fún pé rí, ọ̀gá, gbogbo òru lọ ti fún iṣẹ́ kárakára, a sì rí nǹkan mú, àmọ́ torí ọ̀rọ̀ rẹ̀, á ju àwọn náà sómi. Wọ́n ju àwọn wọn sómi, á sì kó ogunlọ́gọ̀ ẹja débi pé àwọn wọn gbọ̀ngbọ̀n àtìlẹ́ fàyà. Wọ́n wá wọ́n sọ̀rọ̀ fún àwọn alábàáṣiṣẹ́pọ̀ yóò wọ ọkọ̀ ojú omi èkejì péré fún wọn ràn wọ́n wọ́. Ìgbà yìí wọ́n débẹ̀, wọ́n kó ẹja sínú ọkọ̀ ojú omi méjèèjì lọ kún débi pé ọkọ̀ ojú omi náà bẹ̀rẹ̀ sí rì. Ìgbà yìí Símónì Pétérù rí ohun yó ṣẹlẹ̀, ó kí ní iwájú Jésù, a sọ fún pé rí, Olúwa, sọ́kù ọ̀dọ̀ mi torí pé ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́. Ojú ti Símónì pẹ̀lú gbogbo àwọn ènìyàn yóò wọ ẹ̀bẹ̀ pípọ̀ fún ogunlọ́gọ̀ ẹja ìwọ̀n kó. Ẹ̀rẹ̀ka ẹ̀ náà, ojú ti Jáàkì àti Jòhánù ọmọ Zébédè yọ jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ Símónì. Jésù sì sọ fún Símónì pé rí, mọ́ ṣojo, á ti sẹ́yìn yé lọ, yéfù máa jẹ́ pẹ́rẹ́ ẹja lò mọ́mọ́ kó, ònìyàn lọ má bẹ̀rẹ̀ sí jèrè rẹ̀ mi. Èyí náà, wọ́n darí ọkọ̀ ojú omi ẹ̀ padà sálẹ̀kẹ̀, wọ́n fún gbogbo èèyàn ń ṣe sílẹ̀, á bẹ̀rẹ̀ sí tẹ̀lé Jésù.